Ewúrẹ́ máa mà wọlé tẹkùn lọ.
Ẹ̀yin ìlú mòye, kòrún ni kòrún ni ọmọ ń dó yìí ká ni. Ẹ̀yin náà sì yájú lẹ̀ ń wòran. Ṣé bí ìlú ṣe ń lọ yìí, ṣé ọ̀tẹ̀ yín lọ́rùn ni? Abẹ́ẹ̀rí pé gbogbo nǹkan ọ̀hún polúkúrú muṣu díẹ̀díẹ̀ lọ rèé. Wọ́n sì ní bá a bá ṣe é kúnra wa, kò sẹ́ni tí ọba wa ṣe é. Gbogbo bí àwọn ìgbésẹ̀ tí ń ṣẹlẹ̀ láàrin ìlú lẹ́nu lọ́lọ́ yìí, ẹ mọ̀ pé ó ti mọ́wọ́ kan nǹkan míì lọ́wọ́ ni. Èmi gẹ́gẹ́ bí kábíyèsí mo sì fura. Wọ́n sì ní olè òní jàgbà kọ́mọ́sẹ̀ lójú fìrí. Èmi fura o, èmi fura, mo fura sí gbáyé gbọ́rùn.
Gbáyé gbọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Gbáyé gbọ́rùn bíi ti bò. Gbáyé gbọ́rùn.
Ọ̀tún ó sì á ṣe gbáyé gbọ́rùn gbáyé gbọ́rùn bẹ́ẹ̀ ni pé ìwọ náà mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀.
Ìyàlẹ́nu ló jẹ́ Fèmí.
Èmi gan mọ̀ bàbá, èmi gan mọ̀ pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nílùú wa yìí, gbáyé gbọ́rùn lọ́wọ́ ni.
Ẹ gbà mí o.
N tó wá fà òun ni mi ò mọ̀ o.
Kábíyèsí ló fà, èmi mọ̀. Kábíyèsí ló sọ déèyàn pàtàkì. Òun ló sọ gbáyé gbọ́rùn rẹ̀ pàtàkì láàfin. Àsìkò tóun ní wá sáàfin, bó bá ti wù ní í ṣe láàfin, àwa tá a jólóyè gangan pàápàá àjẹ sáàfin tó ẹ wá ló wùwà burúkú.
Ẹ àmọ́ wà ní sùúrù olóyè, ẹ sọrí kábíyèsí ló fà àwọn kìnìún kan, èmi náà mọ̀. Àmọ́ ọ̀rọ̀ ìsìn kọ́ nìyẹn, ọ̀rọ̀ ìsìn kọ́. Bí nǹkan tó wà nílẹ̀ ṣe máa níyànjú òun ni kẹ́ jẹ́ ká ṣe. Bàbá, kí lẹ fẹ́ àṣe?
Ẹ ṣeun. Mọ́ gbà yí mọ́ gbọ́n, ibì kan lèèyàn fọ́ mú bẹ́ẹ̀. Ẹ lọ bẹ́ẹ̀ mi bẹ̀ gbáyé gbọ́n. Ẹ bá ń bẹ̀ kó tú èékánná lọ́rùn mi, kó tú èékánná lọ́rùn ìlú, kó má dà lúrú mọ́ lórí. Jẹ́jẹ́ mi mo sì jókòó mi o. Ẹ̀yin lẹ́sìn ní mọ̀ bọ̀ kí mọ̀ bọ̀ lórí àpèrè bàbá mi. Tó bá yẹ pé ẹ̀wò ẹ̀rù yín rè.
Ó rí bẹ́ẹ̀ ni yóò sì padà dá.
Àṣẹ o, àṣẹ, àṣẹ.
Á lọ bẹ̀, á kàkà bẹ̀, á bẹ̀.
Ẹ̀yin ẹ wò
Ẹ wò kábíyèsí, kọ́kọ́rọ́ tó di gbáyé gbọ́rùn ń bẹ lọ́wọ́ ni.
ọ̀tún ẹ̀mí rẹ̀.
Ẹ bá sọ̀rọ̀ yóò gbọ́.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí o,
Ọ̀tún, tá a bá dọ́dọ̀ ẹ̀, kò nílò pé ká tún máa béèrè pé kí la ṣe àbí kí ni bàbá ṣe, ká ṣáà bẹ̀, ká fọwọ́ mẹ́wẹ́ẹ̀wá ká fi gbẹ́bọ̀ fún un.
kò ṣáà ti jáwọ́ nínú wàhálà
Kí ló ń dùn.
ayé gbọ́rùn.
Lọ. Ẹ̀yìn àjànàkú là ń yọ ògbó. Ta ni jẹ́yàn fàǹdà lójú
Ọ̀tún, ara nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ̀yin náà wò bàtà tí jókòó síbi tó sì mọ̀ pa wá.
Sùúrù láàní, kò sí ní ta lè ṣe, sùúrù ni, àbí kí la fẹ́ ṣe.
Gbáyé gbọ́rùn máa dẹrù jẹjẹ o.
Ẹ má bínú ẹ̀yin olóyè. Gbáyé gbọ́rùn. Ọkùnrin lẹ̀ ń ké sí. Gbáyé gbọ́rùn ọ̀tún ẹkùn tó bímọ síbi ajá ò gbọ́dọ̀ gbó. Tájá bá ibi gbó, ó di jíjẹ fẹ́ni tí ń wẹ́ran.
Bẹ́ẹ̀ ni.
Gbáyé gbọ́rùn. Ìwọ la wá rí o. Wíwá tá a wá rí ọ àdédé wá, kábíyèsí ló rán wa sí ọ. Lórí ọ̀rọ̀ aáwọ̀ tí ń bẹ láàrin ìwà àti kábíyèsí tó wá kan tìlú, tìlú ń dàrú sọ́tún tó ń dàrú sósì látòrí rẹ̀ wá bá ọ. A fẹ́ kó jáwọ́ nú ọ̀rọ̀ yìí. Ń ta torí rẹ̀ wá nù. Ṣó ti gbọ́? Jébù rẹ̀. Kejì bá wọn. Ìyá.
Gbáyé gbọ́rùn, gẹ́gẹ́ bọ́tún ṣe wí.
Ìyá lódì.
Yàtọ̀ fún wípé àárín ìwọ àti kábíyèsí ògùn, ìwọ náà wo gbogbo ìlú òbó ṣe rí. Kò sáyọ̀ nínú ìlú yìí. Gbogbo rẹ̀ náà kò sì ṣẹ̀yìn Ọlọ́run, kò sì rẹ̀yìn rẹ̀. Ó ní kábíyèsí fi ní á wá bẹ̀ ọ́. Kábíyèsí ní á bẹ̀ ọ́ kó fi yèdè inú, kó fi yèdè gbogbo ara. Kò sáyọ̀ nínú ìlú yìí. Ṣàánú wa.
Wọ́n tẹ̀ ní káfọ́ onílé bẹ́ ọ pàápàá. Wọ́n tún ní káfọ́ àwọn ìyá bẹ́ ọ. Ìyá tó bí ọ, bàbá tó bí ọ, tó tara wọn jáde, wọ́n ní ká fi bẹ́ ọ. Ah, gbẹ́gbọ́n. Ọ̀rọ̀ wo lè sì ní?
Ọ̀tún, ìyálòde, ó mà ṣèyí ni o. Bí bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí, mo gbọ́, mo gbà, mo sì jáwọ́ mi. Ọ̀tún, àpọ́nlé tẹ̀yìn náà fún mi yìí ló jẹ́ ìjáwọ́ mi.
Gbáyé gbọ́rùn. Dákun, dákun. Torí mo jáwọ́ nú ọ̀rọ̀ ohun tó wí, ó fẹ́ yá pọ̀ lọ́dọ̀ tèmi. Ṣé ṣe pé o ti wá síwájú báyìí?
Ìyálòde, wọn ò tí yín wájú, wọn ti tán pátápátá, mo jáwọ́.
Pátápátá.
Bẹ́ẹ̀ ni.
Ó jáwọ́, wọ́n ti wí òun, ó ti jáwọ́. Gbàyè gbọ́n èmi mọ̀ dáadáa. Èyí tó jẹ́ pé bó bá ti bínú wùrùwùrùwùrù, ó ti tán lọ́kàn rẹ̀ nu. Ó ti jáwọ́, àbọ̀ ó ti tán nu. Ọtí àti jáwọ́. Ọkùnrin ogun.
Ká lọ múròyìn ayọ̀ bá kábíyèsí.
Ohun tó kù nù. Ká sọ fún kábíyèsí pé wo ò jà.
Àní ẹ sọ fún kábíyèsí pé kò sógun, kò sọ́tẹ̀.
Ẹ já lọ má bọ̀ fún kábíyèsí.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó ti dá ayọ̀ ti dé náà ni.
Àtúntò ìwọ náà wà lójú kábíyèsí
Kí ni wàá fi ṣe lálejò báyìí?
Èyí tó sọ fún wa yìí wọ́n ti
Èyí gan kọjá àlejò.
Ìròyìn ayọ̀ ni.
Nípa tẹ̀ bójú rere rẹ lé ó kọjá àlejò. Ó ṣe mo dúpẹ́.
Ẹ ṣeun.
Gbáyé báwo ọkùnrin ogun ikú sáyé ọkùnrin.
Ọmọ òrìṣà tárùn ò lè gbé. Tí ò lè
Bàbá méje. Má jẹ̀bù rẹ̀. Gbá ìgbọ̀rùn o. Ó ti dọ́mọ ayé tí kò gbọdọ̀ pa.
Bẹ́ẹ̀ni.
Ó ti dọ́mọ òòṣà táwọn ò gbọdọ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ayé àpapọ̀ ẹlẹ́yẹ o. Ọ̀yá.
Ewúrẹ́ máma wọlé tẹkùn lọ. Ẹ̀yìn Àjànàkú là ń yọ ògbó. Tani jẹ́yàn fàǹdà lójú erin?
Àní kò má wọrí kékeré, àní kò má wọrí, ó máa rí mi lọ́jọ́ Sunday. Ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù.
Alówó máa jayé ẹ̀mẹ̀rẹ̀ mọ́. Ẹ rà sà, ẹ rà sà.
Láti bọ̀.
Ah, ládùúgbò yìí náà ni.
Àdúgbò yìí.
Bẹ́ẹ̀ ni sà, ẹ rà sà.
Mi ò mọjú rárá o.
Ah, bá mi, mo mọ̀ ẹ́ bọ̀jẹ̀ bọ̀jẹ̀.
Ẹ mọ̀ mí bàjẹ́ bàjẹ́.
Ah, bọ̀jẹ̀ bọ̀jẹ̀ mo mọ̀ ẹ́.
Kí ni mo lè ṣe fún yín?
Ẹ ṣe bá mi. Ṣé bẹ́ẹ̀ ṣe ń wò mí? I am a musician.
Mo.
Musician is a musician. Mo máa ń kọrin.
Kọrin àbí?
Bẹ́ẹ̀ ṣe bá mi. Ṣé bẹ́ẹ̀ ṣe wò mí? Mo wá wò fọ́. Mo lè fẹ́ ṣe kú àgbà. Mo lè fẹ́ ṣe bí ìkómọ. Mo lè fẹ́ ṣe túnmí gbé ìyàwó. Kẹ́gbà mi eléré.
Okay. Well, kò tẹ̀sẹ̀ tó fẹ́ kú nílé wa for now. Bọ̀ ó dàbí ọ̀rọ̀ yín ti yé mi. As in tẹ́ bá léèyàn tó fẹ́ ṣe nǹkan láti pè yín. Irú orin wo lẹ̀yin kọ?
Bẹ́ẹ̀ ṣe wò mí, èso rẹ̀ bá fẹ́ tí màá kọrùn rẹ̀. Tí ẹ bá fẹ́, ẹ sọ mí.
Kí lorúkọ eré tí ń gan?
Eyín mẹ́nu gún ọ máa ń pè mí.
Eyín mẹ́nu gún.
Ìbàdí àràn, èké ìgbàfídà.
Ó tọ́ ni. Ṣé ẹ lè kọ́nù orin yẹn fún mi? Ara orin náà lélẹ́yìn náà, àbí?
Èmi gángan, èmi gángan, gbàfídà ooo. Olójú àrèdè o. Gbẹ́gbẹ́dì, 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 gbẹ́ngbẹ́dì, gbẹ́gbẹ́dì.
Ó tọ́, olórin ní lóòótọ́. Olórin ní lóòótọ́, mo ti gbà. Ah, in fact, ó dàbọ̀ rẹ̀ mi kan ní nǹkan tó fẹ́ ṣe ní next week. Mo ní láti pè yín. Ah, Ọlọ́run, ọ̀rọ̀ yín ti já sọ pé ṣé bẹ́ẹ̀ lẹ́ mọ̀ mí dáadáa.
Ah, mo mọ̀ ẹ́ bọ̀jẹ̀ bọ̀jẹ̀.
Ẹ tún mọ̀ mí délé.
Ah, mo mọ̀ ẹ́.
Ẹ má jìnnà sílé mi. Màá pè yín.
Ẹ ṣeun. Ẹ sì wà là, mo ti ṣe oríire.
Olórin ní lóòótọ́.
Yéè kọ̀pọ̀sà.
Èmi gangan àbí kí ló pè? Alárédè. Má lọ kọ́ṣẹ́ wẹ́dà náà ń kọrin orin ìwé kọ́. Bẹ́ẹ̀ máa bọ̀.
Kábíyèsí o, kábíyèsí o, ṣé ẹ mọ̀ pé mo sọ pé ká tó kù láàfin? Mo ní kọ́kọ́rọ́ tó ṣí gbáyé gbọ́run àti tó tì mo lọ wọ́ mi ló wà.
Ọ̀sọ̀ bẹ́ẹ̀.
O ìgbà tá a débẹ̀ tí mo pè tó bọ́ta tí mo sọ fún tafẹ́rì tafẹ́rì ìjà tí ń bẹ láwọn àti kábíyèsí o àfẹ́ kó tán síbẹ̀, ọwọ́ kan ló gbà, kódà ó fi dọ̀bálẹ̀ gé ni. Ẹ bìyà lóde ẹbí mi àti ẹ̀ lájọ lọ. Ó jókun jálẹ̀ ní ó kókun wálẹ̀.
A ti bá sọ̀rọ̀ lóòótọ́, ó sì ti fọwọ́ lẹ̀ fún wa.
Èmi ò mọ̀ bóyá orojọ́ délẹ̀ fún yín. Ebe mi mo pè mo ní bó o ti ń ṣe dáadáa sínú ìlú yìí, rìn lọ́rìn bọ̀ béèrè tó bá wù ọ̀tọ̀ fẹ́ kí n ṣe fún ọ, kó wo tó bá wù nínú ìlú kọ́ náwó sí i, kí n sì báwọn olóyè mi sọ́ká sí yọ̀ǹda ẹ̀ fún. Nígbà tí ó padà dé lọ́ba ní olórí Adétún aya kábíyèsí ló wù òun.
Ìtìpìlẹ̀ mẹ́bí ọ̀rọ̀ nù.
Kábíyèsí. Ẹ sọ ilé ìfún wa tẹ́lẹ̀.
Mo fi ṣe sọnù ẹ̀kú ni.
Olórí adé tó. Ìbò ẹ̀yin ò ṣeé ṣe.
Yóò ṣeé ṣe. Yóò ṣeé ṣe.
Àgbáyé gbọ́run.
Ọkùnrin ni.
Àìwọ nìkan ni èsì ọgbọ́n. Ìwọ ni lánàá, ìwọ ni lónìí, bí ẹ̀ka àkọ́bọ̀ jẹ. Kí ló dé?
Àṣìpa.
Èmi mò ń sọ̀rọ̀.
Ìwọ máa gbó bí ajá.
Èmi mà ní aṣípa mà ní. Kémi ọmọ gbogbo ajá, ó kọjá mi.
Ṣótán, ó ló kọjá tòun.
Sọ fún ọ̀kan lọ́la gbọ́dọ̀ láàrin ìlú ni.
Ẹ má lọ. Kábíyèsí ẹ wọlé. Kábíyèsí ẹ jẹ́ wọlé.
Ṣe bó fúlẹ́sì padà gbọ́ òlògbó.
Àṣìpa.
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 Àṣìpa. Àní ó sọ̀rọ̀ àṣìpa ọ̀rọ̀ lánàá ó sọ.
Wàhálà ti. Àṣìpa. Ẹ mọ̀ mu lọlé.
Tani? Ìyá lóde ló tẹ̀lé.
Irọ́ ẹ mọ̀ mu.
Wọ́n bí ló mójútó ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ jẹ́ bàbá kábíyèsí ẹ̀yẹ mọ́. Alẹ́ ẹ̀mí ẹ̀yẹ yọ ẹ̀ máa.
Àṣìpa.
Bíbó.
Ẹ̀wẹ̀ ní abọ́jú òkun lé kò jẹ́ ní àgbà. Apáṣẹ máa lápò lọ́wọ́, ajá jìn mọ́lọ́gbọ̀n lẹ́sẹ̀, àfọwọ́rà àbùké, àfi ká pọ̀.
Kábíyèsí, kákárí bọnú kò tó nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀ ń ronú láàfin, èyí oúnjẹ ẹ̀ jẹun, àlejò gan ẹ̀ gbá láàfin mọ́. Ọkọ mi, olówó orí mi, kí lóhun tó ń ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀ ọkọ mi, kí ló dé?
Olórí Adétún.
Kábíyèsí.
Ọ̀rọ̀ tó ṣe àkàlàmọ̀gbò tó fi dẹ́kun ẹ̀rín rín, tó bá ṣe gúnugún yóò wú kókó mórí ẹyin ni. Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí ó dàbí ìgbà tí a bá ń gbìjà Àjàyí táyà wa níta ní pariwo lẹ́kùnlé wọn. Ẹ̀sìn tí mo gbọ́dọ̀ ṣàlàyé fún ọ torí pé ìjà àpàké làpàké ń gbé.
Kábíyèsí, síbẹ̀síbẹ̀ náà, okun inú la fi ń gbé títa. Ẹ jẹ́ n bá yín wá nǹkan tí ẹ máa jẹ. Mò ń bọ̀ kábíyèsí.
Ẹni ọwọ́ ijú lẹ́rù ń bà.
Agbára ẹ̀sùn párá. Òsùn sún wọn kì í sun kó gbàgbé ọ̀rọ̀ àná. Ǹjẹ́ ọ̀ka kárí bí tí wọ́n fi inú gbó ṣe lé àgbà kété ní ọmọ orí ẹ̀wọ̀n Èkìtì ṣe yẹ̀wù. Ọ̀bára ni kò sùn. Jẹ́ oṣù ẹ̀ mọ́ kòmí níyè tèmi lọ. Ọ̀bára ni kò sùn. Ajẹ́ mọ́ kòmí níyè tèmi lọ. Ẹ ti rí ẹ̀yin bàbá mi. Èmi ni. Èmi gbáyé gbọ́rọ̀ ọkùnrin ogun. Àjọ náà èèyàn ti ń dẹ́rù bọ ẹni tí ń dẹ́rù bàlejò. Òòṣà gbogbo òlú ń gbẹ́bọ tí wọn mọ́nú ẹ̀yin bàbá mi ẹ ti jẹ́. Láàárọ̀ yìí àtìkọ́, ẹ̀bọra ti jẹ́ látọ̀ pa, èṣù rì láàlà, àásọ ní òun fífi, wọn là dúpẹ́ láàárọ̀ yìí, wọ́n bẹ̀ ọ́ lọ́wọ́ ẹni. Èmi ni èmi ni, èmi ọgbẹ́ gbọ̀nà ọkùnrin ogun, òṣèlú kọ̀ǹkọ̀ jọ́bẹ̀ ogun, ó láàárọ̀ yìí o, ó yá mọ jẹ́ mi ní ìhò tèmi, òjá pégún légún jẹ́, òjá adákòrò lóru ó dáhùn, láàárọ̀ yìí àtìpọ́n, ó yá jẹ́ mi ní ìhò tèmi. Láàárọ̀ yìí o, ẹ̀kíní rẹ̀ rèé o. Láàárọ̀ yìí o, ó dẹ́lẹ̀ kejì, ó yá tàti wéré ń tẹ̀kútẹ́lé, abiyamọ ìgbọ́kọ̀ ọmọ ẹ̀kọ́ bá tàti wéré, eré tètè tẹ̀kọ́ agége, ó yá jẹ́ mi ní ìhò tèmi láàárọ̀ yìí o. Láàárọ̀ yìí àtìpọ́n, ẹ̀bọra ti jẹ́ látọ̀ pa, ẹ̀yìn mọ́bìnú, èmi kọ́ Adégoróyè ni, mo ní èyí jáde, Adégoróyè ọ̀làdín ló ń jẹ rẹ̀, adín rẹ̀ rèé, Adégoróyè ló ní fún ọ. Báṣẹ́ bá mu mi atọ́nú asẹ́, bí gèrè bá mu jẹ́ atọ́nú gèrè, ó yá láàróyè gbéra, fìlú yìí lákàlàkà fún mi. Mò ń bọ̀ ohun èdè ọba Adégoróyè, mo wí fún ọ, mo ní ẹ mọ́ ṣẹ̀mí, ẹlẹ́ṣẹ̀mí, ìpín ṣẹ̀mí kò lẹ́jẹ̀, ọ̀rí mi wò bí ìran. Èmi ni èmi ni, èmi ò ṣẹ́nu gbọ̀ngàn jọbẹ̀ oògùn, èmi gbáyé gbọ̀run.
Ikú o, abọ́sápò idà. Abọ́sápò idà.
Adigun!
Ẹ̀ṣẹ̀ ni lóore tán ẹni àmórí wá.
Adigun! Adigun! Bọ́tà mi, bọ́tà mi, bọ́tà mi!
Ẹni
Kí ló dé?
Bọ́tà, bọ́tà, bọ́tà.
àmọ̀rẹ́ṣà. Kàlàmàgbò.
Tó lọ́la, kí ni rísì, kí ló dé tí ẹ̀yìn èèyàn máa fi ń bí e báyìí?
Bíi ti báwo?
Kí ló sọ fún Kàsálí?
Nísò, kí ni Kàsálí sọ pé mo sọ fún un?
Ọmọ kan tó sọ fún Sàkà ẹni tó gbàgbé.
Ẹ kí ni mo sọ fún?
Mr. Man, bó ṣe ń bẹ̀rẹ̀ o, bó ṣe ń bẹ̀rẹ̀ tó ní pé mo lọ sẹ́kọ̀ọ́, mo dé, mo ṣe nǹkan ríbíríbí gbà tí mo padà sílé sìn, ó wá sọ fún Kàsálí pé bọ̀bọ́ yẹn lọ tẹ́ǹdì. Kí ni problem ẹ̀ yẹn?
Ọ̀gbẹ́ni dúdúdúdú, kí ló ṣe? Farabalẹ̀ náà, ṣé ọ̀nà kó máa lọ sẹ́kọ̀ọ́ ni? Àbí o ti lọ sẹ́kọ̀ọ́ ẹ̀ sí o ti ṣe ọkọ̀ tó jó ìrírí? Ẹ ṣé èkó tó lọ ọkọ rẹ̀ nàbúrà lẹ̀?
What is wrong with this idiot?
Ṣé ọmọ tó ṣe é ṣá?
Èmi màmá fẹ́ kọ́wọ́ ẹ̀ àbò wèrè ń gbélé ẹ̀ ni.
Ta ni ẹ? Èkó bo? Ṣé o ti dá mi múrí ni?
Mo dá wèrè wo ló sọ̀rọ̀ ẹ̀
Àbí mo ti dọ̀bálẹ̀ ọgbẹ́ jẹ́ kó ní ẹ pé o.
Adigun jáwé yẹ pé o.
Ṣé ọgbẹ́ mi lọ sílẹ̀?
Ọmọ àtàwọn náà yẹ
Yé! Ọgbọ́n mi. Yé! Ah! Yé! Orí mi kẹ́mi débi ire. Ìràwọ̀ ire ọmọ àlàáfíà. Ọ̀nkú, ó ga o, ẹ kú gbádùn.
Ẹ káàárọ̀. Ẹ má bínú, mi ò tẹ́ wo ẹ̀gbẹ́.
Ẹ bẹ ṣe wọlé ẹ, mo sọ pé kẹ́ jáde ni. Ẹ tiẹ̀ máa ń wá sáàfin láti jọ ẹ, ẹ máa wá gbaṣẹ́ lọ́dọ̀ kábíyèsí. Ẹ tiẹ̀ ní pé ẹ̀yin tẹ̀ wá ní ààfin o, kẹ̀tì ẹ̀ gba ₦1 bó tiẹ̀ jẹ́ ó kéré tíntín. Ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Ṣẹ́rẹ́ kan máa ń rí pé à ń gbaṣẹ́ ni. Ìgbà tá a bá parí iṣẹ́ làwọn agbọ́n tó máa mọ nǹkan tá à ń rí lórí iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kó yé yín, so bó ṣe rí nìyẹn. Ẹ má bínú.
Ẹ tó bá tiẹ̀ ju nǹkan kan, ó yẹ kẹ́ máa fi sáwà náà lápò ká lè fi máa ṣe ara rìn dín.
Ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí mò ń sọ yìí? Ṣé tí a bá ṣiṣẹ́ tí ò bá dáa, ta lẹ́fẹ̀ẹ́ kí kábíyèsí fọlọ́pàá gbé?
Ẹ eléyìí ò dábàá hàn, ṣùgbọ́n ẹ̀yin lẹ́ni ìṣòro yìí.
Ẹ jẹ́ máa gbé ṣòro mi lọ.
Ọ̀gbẹ́ni tiẹ̀ náà tó bá jẹ́ ju bíntín ẹ̀ orí wọn dàbí àtẹ̀fà. Ó ga o.
Ayé gbọ́ mi ròrò bí iná alẹ́. Ọkùnrin wà wá ń wọ́wọ́ bí ẹkùn.
Máa bá ń pa lọ́rọ̀ àtọ́run láyọ̀ àtàlàáfíà o. Gbogbo ọkọ mi tó bá ti wá dọ́hùn lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó lóun gbé yẹn, wọ́n ṣàṣe jẹ́jẹ́. Tí o ti gbọ́, má kẹ́gbẹ́kẹ́gbẹ́, má hùwàkuwà, rántí bó ṣe fi lé sí o. Ó mọ̀ pé mi ì níyàn kankan báyìí lẹ́yìn Ọlọ́run àdẹ̀fìwọ́ iná tí wọn náà mọ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣe rí mọ́mí, èmi náà ní bójú yín jẹ́.
Ṣe ọkọ mi.
Èmi náà nǹkan tẹ́ ṣáà máa ṣe fún mi, ẹ ṣáà máa fàdúrà ràn mí lọ́wọ́.
Mo ń gbàdúrà, àdúrà mi kì í gbà lórí ẹ̀ torí mi ò bá tọmọ làkejì jẹ, mi ò róbi. Kí ló mọ̀ ẹ́?
Wọ́n ṣe mí.
Kí ló ṣe ẹ́? Kí ló mú ẹ nú?
Mọ́mí, ó ń ṣe mí bákan.
Ẹ kí ló dé? Kí ló wá jẹ? Ṣèbí lẹ́yìn tí mo fún ẹ jẹ yìí, kí ló tó jẹ?
Jẹ́ nǹkan kan. Mọ́mí, mọ́mí.
Ẹ ní sùúrù jàre, ní sùúrù sùúrù ṣe. Ẹ gbà mí o! Kí ló ṣe ẹ? Ọ̀dọ́ kí ló torí ọ̀nà? Ṣàánú mi kúlẹ̀ wọn nìkan ní. Ṣàánú mi kúlẹ̀. Ẹ gbà mí aládùúgbò.
Ẹ kí ló dé, kí ló dé, kí ló dé?
Bàbá, ẹ máa bọ̀, ẹ dákun. Ẹ máa wò. Ọmọ mi ni mi ìmọ̀ kan tó ṣe àjọ sọ̀rọ̀ bí ni.
Kí ló ṣe? Ọmọ ẹ.
Ẹ bá mi yẹ̀wò bàbá, ẹ bá mi wọ ẹjọ́ tó lọ bá mi kíákíá.
Ire, kí lorúkọ ẹ?
Kúnlé ni bàbá.
Kúnlé o, Kúnlé o, ìgbé ayé ni kò jẹ́ ògbọ́dọ̀ jẹ́ tọ̀run o. Nítorí kan gbó báyìí là gbóhùn agogo, gbàgà báyìí là gbóhùn àjà, ẹnì kan ò ní bí àjà káde ìlú. Kúnlé o, Kúnlé o, Kúnlé o.
Bàbá, bàbá, bàbá kò lajú sẹ́ bàbá.
Ṣàǹgbà fọ́.
Ẹ bàbá, kí lẹ wí? Kúnlé, Kúnlé lajú. Bàbá, kí ló ṣe bàbá? Ìjọ tó lé bá mi wọlé ẹ̀kan sí ẹjọ́. Bàbá.
Àǹfààní ajá
Ah! Yá! Bàbá!
bá ṣe ṣe kọ́ra.
Yá! Bàbá tó lọ́nà ẹ ṣàánú mi, ẹ bá mi wọlé ẹ̀kan sí. Ẹ bá mi tún wọlé ẹ̀kan sí.
Arákùnrin,
Ẹ bàbá, bàbá mo dá nílò.
ṣé o fẹ́ kí
Ẹ má parọ́ fún mi. Ẹ kò kú, kò kú ẹ.
jáde wọlé inú ilé, inú kùsù tẹ́ ẹ̀ ń sùn gangan ibẹ̀ ni mo ti máa paṣẹ tó gbé yàtọ̀ gbègbègbè wájú gbé wájú kò ẹ pápá orí lórí o, tó bá parọ́ kò ní jí mọ́ ọ̀yà gbègbègbè.
Ah! Tí ò dìde. Yéé! Kúnlé torí Ọlọ́run. Ah!
Kábíyèsí.
Kábíyèsí Olódùmarè.
Àwọn àgbà bọ̀, wọ́n ní apá kì í ṣẹ́ máa pé lọ́wọ́, wọ́n ní àjà kì í Jímọ̀ ló gbò lẹ́sẹ̀, wọ́n ní iye olóòṣà ò ní fi òjì ọwọ́ ẹ̀ kó fi lu ọmọ pa. Kábíyèsí, ẹ̀yin gangan ni mo fẹ́ rí. Kábíyèsí.
Olóyè ọ̀tún.
Kábíyèsí.
Mo wà pẹ̀lú rẹ̀.
Ìlú tí ń bàjẹ́ o, kódà ìlú tí ń dàrú báyìí, kọ́lọ́mọ́jọ òkúrú mùsùlùkù. Kábíyèsí, bọ́mọdé ṣe ń kú nílùú làgbàlagbà ń kú. Bẹ́ẹ̀ mo sọ o, àwọn tó ṣàìsàn wọn ló ń kà. Kábíyèsí, kó má dàbí àsọdùn. Nígbà tí mo ń kọjá lọ lọ́sàn-án yìí, mo kàn lóbìnrin kan tó ń gbọ́mọ bọ̀ ní gbàgbàgbà, èrò tó tẹ̀lé lẹ́yìn wọn pọ̀, wọ́n kígbe ẹgbàá mi, ẹgbàá mi, kí ló dé? N bá ní kí ló dé, wá ń bí. N bá pè wọ́n, wọ́n bá gbọ́mọ lé mi lọ́wọ́. Mo ní ẹ́ èèmọ̀, kò jẹ́ kí n pe gbólóhùn méjì bíi mẹ́ta lọ́mọ ìdá ó dágbére fáyé ni. Bó ṣe kúnnù wọn wọ́n gbé kí ló ń ṣẹlẹ̀ ń lu wa yìí o? Ó dà bí mo ṣe ń bọ̀ láàfin ni pé kí wọ́n fi tó yín létí. N tẹ́ ṣe rí mi nìwọ̀n, kábíyèsí.
Ẹ àmọ́ síbẹ̀síbẹ̀, olóyè ọ̀tún, wọ́n ní aṣọ tó bá kángun sékún ni wọ́n pè ń jẹ̀pẹ́. Ìwọ náà lọ kángun sí mi jù gẹ́gẹ́ bí ọ̀tún ìlú yìí. Wọ́n sì ní olè òní jàgbà kọ́mọ́sí lójú fèrè.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Kí ló fura sí?
Fura, kábíyèsí, ọ̀rọ̀ fúrò sínú ọ̀rọ̀ tèmi. Ẹ̀kún mọ̀ pé olóyè ọ̀tún ni mí, n ò mọ̀ kọ́kọ́ pa ájò lù. Ntẹ́mi ò bá sọ ni pé ẹ jẹ́ pé àwọn aláwo òlu àtàbọ̀ rẹ̀, àwọn gangan ló yẹ kó mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú, torí àwọn ló ń yọwọ́ sósì ìlú. Tàbá pọ̀ tọ́ba láwọn ò wá mọ nǹkan pa ẹ̀, àwọn gan làá mú dání.
Ẹ ó ti dáa. Ọ̀rẹ́ ọ̀rẹ́ olóńlóko bó o tó dòde ibẹ̀ lọ́ba, ìwọ náà ló yanjú iṣẹ́ yìí o. Wọ́n wà lọ́ba ń bá wò lù òkú mo ní ọyọjú sí mi kí wọ́n wá gbé fàjọlẹ̀ kí wọ́n jẹ́ ọmọ bí a bá lọ lórí ẹ̀. Wọ́n tí a máa ń pọ́ ọba kan ọba rẹ ni ọba kan ọ̀dà tán o. Àwọn olóyè tí wọ́n mú mọ̀ràn tó lè mú kí ló ní lọ síwájú wá níjẹ́ kí wọ́n mọ̀ pé lọ́ba rẹ. Ó ti di ṣíṣe o.
Bẹ́ẹ̀ ni sọ́yìn ìlọ ti yánu.
Mo sì fẹ́ kọ́ wá ń jókòó nígbà tá a bá rí gbèsè ọ̀hún.
Bẹ́ẹ̀ kábíyèsí, bó bá ti yégun ó ti yọrẹ́, bó bá ti yá Fúlàní ó yá mọ́ ọ̀lù náà nù. Kábíyèsí o, kábíyèsí o, aláṣẹ kejì òòṣà ìlọ yánu.
Ẹ̀ṣẹ̀ ní lóore tán ẹni àmórí wá.
Ẹ̀yin alára, ẹ bá mi ṣe o.
Ọ̀rọ̀ ṣe
Ẹ̀yin ajérò, ọwọ́ rògùn àga. Ẹ má mọ̀ jẹ́jú ó tì mí. Ẹ̀yin lẹ́ni wá ṣe o.
Owó nǹkan
Ọ̀rẹ́. Ọ̀rẹ́, báwo ni? Ah, màá dọ́dọ̀ yín láìpẹ́ nísìnyí, má bínú. Màá kúrò nílé nísinsìnyí. Ok. Ìyá kejì.
Bàbá kejì.
Àwọn ọ̀rẹ́ mi ló pè mí, fẹ́ sáré yọjú sí wọn. Jọ ṣe oúnjẹ sílẹ̀ o, ṣùgbọ́n ìwọ náà ló kí n má jẹun ta mọ́. So lágbára Ọlọ́run mi ní pẹ́ kí n tó dé.
Bàbá kejì, ẹ má tilẹ̀ nìyà. Ẹ mú oúnjẹ ilẹ̀ ilé kẹ́ tó jáde.
Ah, ìyá kejì, kí ló ń sọ fún mi? Mo fún ẹ ní ₦2,000 ní ìjẹta. Èmi, ìwọ àti kejì la wà nínú ilé. Báwo ló ṣe ṣe ₦2,000 lẹ́nu ìjẹta sẹ́ni?
Oúnjẹ náà náà fi jẹ.
Wo, mo ti fún ẹ lówó ní ìjẹta. Mi ì tí gbà pé owó ti tán. Mi ì fẹ́ wàhálà. Tí n bá ti dé, jẹ́ kí n bá oúnjẹ ńlẹ̀, ṣó ti gbọ́?
Oúnjẹ wo náà máa sè lẹ̀, bàbá kejì? Ẹlẹ́ẹ̀fẹ́ wà láì ń lọ. Ẹ mú oúnjẹ lẹ̀. Ẹni kan ṣe ibẹ̀ sílé, kan gbé oúnjẹ lẹ̀ fún yín.
Obìnrin, òun wá èṣù.
Bàbá kejì, ẹ̀yin gángan lè ṣù tó wà ń bẹ̀.
Yes. Òun wá èṣù mú yín sọ fún ẹ.
Ẹ̀yin gángan lè ṣù.
2,000 ni mo fún ẹ ní ìjẹta. Àwa mẹ́ta la wà nínú ilé. O ò lè sọ fún mi pé 2,000 ti tán lẹ́nu ìjẹta sí èní.
Nígbà yẹn wá ń kọ́, ṣùgbọ́n oúnjẹ la fi rà sílé. Ṣé bá jọ jẹ nǹkan nínú nǹkan yìí náà ni?
Má fa èṣù lẹ́sẹ̀ o.
Bàbá kejì.
Ó dáa, tó bá jẹ́ bàbá àti ìyá ẹ ló bí ẹ, kí mi má ba oúnjẹ nu ilé. Ṣó ti gbọ́?
Ẹ mẹ́sẹ̀ síta.
Ṣó gbọ́?
Jọ̀ọ́ bàbá kejì.
Àwọn obìnrin ẹ òun wá èṣù o, òun wá èṣù o.
Bàbá kejì, ẹ mówó oúnjẹ lẹ̀.
Ẹ
Àní kẹ́ ẹ mówó oúnjẹ lẹ̀ sí ẹ̀.
wọ́n ọmọbìnrin tiẹ̀ kúrò ní màá pa ẹ́. Kí ló dé? Wàhálà ẹ ti ń pọ̀ jù fún mi. Kí ló dé? Ọkọ̀ rẹ̀ sọ ẹ̀dà àjọ̀nú mọ́ mi lọ́wọ́. Ọ̀gbẹ́ni, má bàbá mi ṣeré kéré o. Dẹ́ dìde àbí òde lákọ.
Dìde jàre, ah, ńlá ọ̀yà, dìde, ah, wá. Aládùúgbò ìgbà mi. Má lọ sí ṣe.
Pẹ̀lẹ́ Àdùnní, ó kò tọ́jú bàbá ẹ̀. Ọmọ á tọ́jú ọ náà, kò wá ní jẹ́ lórí àìsàn.
Yes ma, ṣé gan ma.
Báwo wá lára wọn báyìí nísìn?
Ara wọn ń bẹ́tà, ṣùgbọ́n nǹkan tó wá yà mí lẹ́nu ni pé gbogbo oògùn tá à ń lò fún wọn, mi ò rí ìyípadà kankan.
Ẹ àmọ́ ṣé ó ti lè sọ̀rọ̀?
Wọn ò sọ̀rọ̀.
Kò lè sọ̀rọ̀. Ń gbọ́.
Àṣìkò.
Ó ti lè sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀ rárá.
Ó ti dá, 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 ó ti dá. Wo ọmọ mi, ǹjọ́ mọ ohun tó kù tẹ́ ṣe báyìí? Ẹ gbìyànjú láti lọ wé ewé àkókò kó pọ̀ dáadáa, ẹ kó sómi, ẹ gbó, ẹ tó bá gbó tán kó wá sẹ̀, kẹ́ fi wẹ̀ fún wọn. A máa fi ń wẹ ọwọ́ ayé kúrò lára ni. Ó gbádùn mi, kò jù bẹ́ẹ̀ lọ náà àjọba lára mu.
Ẹ̀yin mọ ewé àkókò. Kò burú. Ẹ wo ọmọ bàbá ẹ̀ alálàáfíà, fọkàn ẹ balẹ̀. Kábíyèsí náà ní ká wá wà láàfíà wọn wò ni, yóò gbádùn.
Ọmọ mi, ìgbà tó ń gbóhùn, ṣé kò ti dáwọ́ délẹ̀?
Wọn ò dáwọ́ délẹ̀.
Ó tí mọ̀ bẹ́ẹ̀ bí ajá lọ, yóò gbádùn. Mò ń béèrè nítorí nǹkan tí mo ní kó lò yìí.
Ẹ ṣẹ̀rù ọmọdé, ẹ ṣẹ̀rù bàbá ẹ̀ á gbádùn. Àní ká wá wà láàfíà ẹ̀.
Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀,
Ikú fojú gba ẹni fàrọ̀kọ̀ ránṣẹ́ sílé.
Tó bá fẹ́ diwọ́ délẹ̀, má jẹ́ kó dáwọ́ délẹ̀ o.
Ẹ̀rù kíyè bá ní. Aṣọ rẹ̀ lọ́ṣọ́ tí bí
Àwa ò fẹ́ o, àwa ò gbà. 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 Àwa ò fẹ́ o, àwa ò gbà.
Ó tó, ó tó, ó tó.
Ẹ̀yin ọ̀dọ́, kí ló dé? Kí ló fà wọ́de?
Ẹ ṣeun, ìyá wa ìyálóde. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu pé ẹ rí àwa ọ̀dọ́ ipa jáde alálàáfíà oníwọ́rọ́wọ́ báyìí. A jáde nítorí pé nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìlú tí inú wa ò sì dùn sí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni pé kọ́mọdé máa kú, kágbàlagbà ó máa kú, àtọ́nílé àtàlejò kí gbogbo wọn máa kú. Ẹ dákun, ẹ sì lè bá wa àkànṣe sí ni o.
Olóko ò lè lóko, olódò ò lè lódò, bẹ́ẹ̀ kìrè kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ bá wa àkọ́ṣe sí o.
Ó dà, ẹ ṣe rí ìwọ́de tẹ́ ń fọ ìwòónú wọn oníwọ́rọ́wọ́ ìlú náà dà. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àtàwọn olóyè àti kábíyèsí kì í ṣe pé àmọ́ ohun tó ń ṣẹlẹ̀ nínú inú wa náà sì dùn sí i, bẹ́ẹ̀ la sì dákẹ́, à ń gbìyànjú. Àmọ́ pẹ̀lú eléyìí tẹ́ tún wá ṣe nísìn, èmi náà á pa àwọn olóyè mọ́ra, á wà kọrí sọ́dọ̀ kábíyèsí, kábíyèsí ó wá nǹkan ṣe sí ẹ mọ́ jà o.
Ẹ tẹ̀ bá wa nǹkan ṣe sí o ní kíákíá dẹ̀ ni o. Bẹ́ẹ̀ni.
Ẹ wá ṣeun ìyá wa, ṣe ti ń gbọ́ báyìí? Ẹ ọ̀dọ̀ tún la ti ń bọ̀. Bá a sì ti ń lọ àti ìdáwọ́ ẹ̀hónú wa dúró.
Bẹ́ẹ̀ni.
A tún lọ ilé àṣepa.
Bẹ́ẹ̀ni.
Bá a sì jẹ́ kí gbogbo èèyàn mọ̀ lọ́nà yìí. Ayé èèyàn mi, ẹ yà lọ.
Inú fúru ẹ̀dọ̀ fúru ẹ̀rù kí
Kí ni ìlú ìwà fẹ́ dà?
Aṣọ rẹ̀ lọ́ṣọ́ tí bí ẹni tí ò ṣe rárá. Fẹ̀yìntì kọ́ríṣẹ́ èké náà farapamọ́ ò gbọ́ bá ṣe bí ti ń wí. Ewu iná ni yóò paná. Ẹnu èrò ní pèrò. Ẹnu ẹyẹ ni yóò pẹyẹ. Ẹnu òròfó ni yóò pa òròfó.
Pẹ̀kípẹ̀kí akọ́ra wa.
Akọra wa lónìí wo kí owó lè òní lọ ráyè mọ́, èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún ọ.
Èmi gbáyé gbọ́rọ̀ ọkùnrin ogun, igun ńlá ni mí, Adégoróyè lónìí lọ ráyé mọ́.
Èmi àti ẹ, èmi àti wọ́, ẹnìkan ìsábùkẹ́ lọ́gbẹ́ o, àìtẹ́sùn ọ̀daràn láyà, níjọ́ tí ojú ọ̀rọ̀ bá fojú kojú jọ́nà lẹ́wà rẹ̀ bàjẹ́, ẹwà rẹ̀ bàjẹ́.
Ẹ kó padà Adégoróyè, wọ́n jẹ́ kó yé ọ pé iná ńlá ni mí, ilẹ̀ òtẹ́tẹ́ àfọkọ́yẹ yín, Adégoróyè ńgbà.
Kábíyèsí, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kábíyèsí, kí ló dé? Bá mi sọ̀rọ̀.
Àlá burúkú ni mo lá.
Àlá burúkú.
Bẹ́ẹ̀ ni. Kí ló dé? Kí ló dé? Kí n múra gbá rẹ̀.
Kábíyèsí, ẹ̀yin àti ta ni?
Kò lè yí ọ.
Bá mi sọ̀rọ̀ kábíyèsí, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé? Ẹ̀ẹ́dùn rẹ̀ mo ní mo ṣe ń lọ́wọ́ fẹ́ sọ di bímọ lọ. Mi rẹ̀ ọjọ́ mú nǹkan lẹ́ o.
Kábíyèsí, ẹ̀yin àti ta ni? Bá mi sọ̀rọ̀, ń dẹ́rù bà mí, kí ló dé?
Kò lè yí ọ, kò lè yí ọ, kò lè yí ọ. Kò lé mi lójú ayé, ó tún lé mi lójú oorun. Ó tiẹ̀ bẹ̀rù orí adé.
Kábíyèsí. Kábíyèsí, bá mi sọ̀rọ̀, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Wo lọ wo bí kinní tó wà nínú igbá tó wà sálẹ̀ bá lọ gbé ẹ̀rọ tó dájú.
Ẹ̀wẹ̀ ní abọ́jú òkun lé kò jẹ́ ní.
Àwa ò fẹ́ o, àwa ò gbà. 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 Àwa ò fẹ́ o, àwa ò gbà.
Ẹ̀yin òrìṣà ilé mi, mo kí yín, ẹ kú ilé o.
Ẹ kú ilé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Garangaran ní mòrú, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Lákàáyé ọ̀sìn ìmọ̀lẹ̀ ẹ̀wọ̀rọ̀ ní kókòdò tí rú mìnìmìnì, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Tá a bá tàjò ní ṣe là á fi pẹ̀lẹ́kùtù sọ̀rọ̀. Mo fi pẹ̀lẹ́kùtù ṣe pẹ̀lú yín torí mo lọ láyọ̀, mo bọ̀ láyọ̀. Mo léwu tí ń bẹ lójú ọ̀nà ńkọ́ ẹlẹ́fì eyín léegun fi sọ. Mo ní ṣé n ó dé láyọ̀ oníbàbá dami sórí ilẹ̀ ní bọ̀ lálá kan ò ní ròkè àrèmọ́ bọ̀. Mo ní pépépé mo gbóhùn ẹgbẹ́ ègbìjà kọ̀, mo gbóhùn ègbìjà. Ọ̀pẹ́ ìrókò péjọ lọ́rùn àròkó wọn lọ́wọ́ Ọ̀rúnmìlà ogun dá ìrósá ìródé lójú ọ̀nà ìrìn àjò mi náà. Mo ní tàbí òkùnkùn dá ìrósá ìrójà mi, wọ́n lóògùn mo gbagba jábọ̀, wọ́n tún lọ́rùnmìlà ogun dá ìrósá ìródé. Mo ní tàbí òkùnkùn dá ìrósá ìrójà mi, wọ́n ní Ṣàngó, mo tún pa àgbà àgbò fún Ṣàngó. Wọ́n tún lógun dá ìrósá ìródé. Ọ̀rúnmìlà ní mo tún ní tàbí òkùnkùn dá ìrósá ìrójà mi, wọ́n lọ́sùn, mo pàgọ́ oko yẹ́rin fọ́sùn ìfẹ́gbè títí ọba ajé èjìgbàmọ́kùn ọba àlẹ̀kẹ̀ láwọn àrànúkùn aṣọ ọba tí kò náà wọn ara wọn. Wọ́n ní nbo ni wọ́n mọ̀rọ̀ ìdé, mo ní wọ́n mọ̀rọ̀ ìdé ni torí pé sùn ìgbénu àgbẹ̀ ọ̀tá, àtàrẹ ìgbénu àgbẹ̀ ọ̀tá, èrè ìgbénu àgbẹ̀ ọ̀tá, gbẹ́wúrẹ́ bá jẹ́ kó títí adóhùn sí ẹnìkan ò ní súgbò bí kò dẹnu dì. Ọlọ́ àbọ̀ mi dá o, ọlọ́ àbọ̀ mi dá o. Mo dúpẹ́ àtìlẹ́yìn yín o. Ẹ ṣé yín ohun ìrìṣà wọ̀nyí, ẹ ṣé, mo dúpẹ́.
Ààrẹ Agadagudu, Ààrẹ Agadagudu, ọmọ ajílà lọ́sọ̀ọ́, ọmọ afọjọ́dogun dáa bí egbin. Ọmọ pé lérò ìrìn àjò ọmọ ga.
Ó ṣe díẹ̀.
Ìpẹ́ ní àjò tó tó bẹ́ẹ̀.
Ẹ wò, àṣà ọ̀pẹ ló kó bẹ́ẹ̀ rí ọ̀nà lójìn.
Tọ́ adúpẹ́ àlọ́bọ̀.
Ẹ ṣeun.
Ọmọ lọ rí ọmọ bọ̀ rí. Wọ́n jíṣẹ́ mi fún ọ.
Bẹ́ẹ̀ni.
O ti gbọ́ gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ìlú.
Mo ti gbọ́, etí mi kọ.
Wà gbà mí.
Èyí tí a ṣe ẹ mọ̀ kó àmúmọ́ra kí ló dé tó báyìí.
Ọmọ burú, ọmọ bùgìrì. Gbáyé gbọ́rùn mọ̀ ní o, mi ò mọ tí mo rà ń gbà rẹ o. Ó ti dà lúrú mọ́ lórí. Mọ̀ bọ́ yọ gbogbo tí ń ṣẹlẹ̀ láàfin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè ò lè wá sáàfin mọ́ o. Ọ̀gbọ́n tá a sì pa ni ó gbó kúrò láàfin ni. Màá wò pé ń bo lókùtà àárín sí ẹ bá ń wá ààrẹ lọ. Kó darí wálé, kó sẹ́rí wálé. Gbà mí o.
Bó tilẹ̀ wù kó lágbára tó bàbá wọn bá dọ́gba. Wọn bá dọ́gba. Àwọn ò fẹ́ dọ́wọ́ wú ni pé kí bí mo ṣe déhùn kí n lọ rèé kojú ẹ̀, àmọ́ bí n bá gbàṣẹ lẹ́nu yín tí n bá lọ, mọ̀jàmọ́sá mi kù díẹ̀ nù.
Ààrẹ.
Bàbá.
Mo tú ọ lẹ̀, sálọ bá ń bẹ̀ ẹ́. Kó dákun kó tù kánná lọ́rùn mi, kó jẹ́ kí ìlú ó tòrò lásìkò tèmi. Awù láyé alára kò rí báyìí o. Láyé ajérò kò rí báyìí, kí láà fa tèmi. Bẹ́ẹ̀ sì ni ẹ̀tọ́ àwọn bàbá mi mo jókòó lórí rẹ o.
Bó dàgbà fi nǹkan ti ṣẹ̀ bàbá wọn bá dọ́gba, ẹ fi mi rẹ̀ lẹ̀.
Ààrẹ, kí ni ń tọ́jú, kí ni ọ̀nà mi?
Àwọn bàbá, kìnìún sọ fún Olódùmarè pé kó fi tóun ó jẹ hàn kó padà lẹ́yìn àwọn méjèèjì. Ẹ gbọ́, bí n bá jagun náà tán tí n bá ṣẹ́gun ẹ̀, ẹ ń tẹ́ ẹ bá ní ẹ̀fìtá ń lọ rẹ̀.
Ààrẹ, wọ́n jàjà ṣẹ́gun, wọ́n jàjà ṣẹ́tẹ̀. Gbogbo tó bá wù nínú ọkàn mi, èmi náà sì fún ọ gẹ́gẹ́ bí mo rí.
Ọ̀dà báwọn.
Ojú òní ọtí ọmọ òun ò fobi àtọrógbó sí ni ọ̀dà mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀ àrẹ mọ̀ bọ̀ irú pálapàla wo ni olórí àgbà, olórí àgbà.
Ẹṣẹ́ ní lóore tán ẹni àmórí.
Láyé rọrùn.
Ààrẹ.
Ọkùnrin tata tàbí òkè.
Ọkùnrin lẹ́yìn tí sí.
Ayé yìí ò le, bẹ́ẹ̀ lókun rẹ̀ ò sì yí rárá. Tá a bá fà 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 tí ọ̀já ó níbi tó lọ rèé rò sọ sí ni. Ẹ jẹ́ ká ní sùúrù díẹ̀ fún ìlú. Ẹ jẹ́ ká fi pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ dé. Bí nǹkan bá tiẹ̀ ń dùn ní lọ́kàn, ká fi sùúrù ṣe é. Ìyẹn ò ní jẹ́ kí ìlú ó tò. Gbogbo àwọn nǹkan tó ń ṣe pátápátá lẹ́yìn odi tí mo lọ, gbogbo ẹ̀ pátápátá kò sí kankan tó ṣàfẹ́rí etí mi ń bẹ̀. Gbogbo ẹ̀ ni mò ń gbọ́. Ẹ jẹ́ á ṣe sùúrù dáadáa kí ìlú ó má bàa tú mọ́ wa lórí.
Ààrẹ, Ààrẹ Ọ̀nà Kakanfò.
Mo jẹ́.
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ Fèmí àti kábíyèsí lẹ̀, ẹ mọ̀ dá sí i.
Jẹ́ kí n dá sí i.
Jẹ́ ń dá sí ìlú yìí tí gbogbo wa ní kò gbọdọ̀ torí wa bàjẹ́. Àwọn àgbààgbà tìlú bá tójú wọn bàjẹ́ káwọ́ kí ẹ̀sẹ̀ kùdé wọn ní ẹ̀kùdé wọn ní ọ̀dà. Jèbùrẹ́ ọ̀rẹ́ mi, dákun jèbùrẹ́.
Ààrẹ, ààrẹ, ǹdà mo gbọ́, mo sì gbà, mo fara mọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ ṣé, mo dúpẹ́. Mo wà fi ṣe yín lálejò báyìí o.
Àlejò tí a jẹ́ ìwé àní ọ̀rọ̀ tá a tiẹ̀ sọ kó dúnlẹ̀.
Ààrẹ, iyún ti dúnlẹ̀, ó ti dúnlẹ̀.
Ó ti yó mi,
Ààrẹ Ọ̀nà Kakanfò.
Gbòrògbòrò abọ́lẹ̀bọ́ra àjẹ́ńgbọ́ tó Ìtókò wálé àjà ló lóòsà tọ̀ lẹ́yìn. Má kú gbòòrò, má sùn gbòòrò, wòrowòro jìnwìn ní awo olóòsà alẹ̀. Mo rí ọ, mo ti rí ọ dáadáa, mo ti rí bí wọ́n dì sí ọ lára, mo ti rí, mo ti rí. Sinmi! Dákẹ́ bá àwọn àìrọ̀sán rókun, àgbọ̀dọ̀ rókun lọ́sàn-án, gbogbo ń dáfẹ́fẹ́ bá ṣe ní ìmọ́jọ́ láàmú. Kóró pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀ tìbí, kóró pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀ tìbí. Gbà lọ́wọ́ mi. Ọ̀sẹ̀ náà ni náà fi jó tó lòrùn fi rọ̀, ọ̀sẹ̀ tètè gèrè làlámù fi gbòbìrì. Gbà lọ́wọ́ mi. Ìyá mú. Ọ̀rọ̀ rẹ ti dàbí lẹ́yìn tí eégún fi sọ. Ti bọ́nú èyí náà. Adarí ń tọ́ka, apàlàyà ń tèrè, ẹni dárí sapá apá, ẹni tó dárí sọ̀rọ̀ kò ìrókò àpò lọ́nà. Bọ́mọdé bá dárí sòrò, wọn ò rùkú rẹ̀ bọ́ oko. Kí lorúkọ rẹ?
Àṣepa ni mí.
Àṣepa ni ọ́.
Ààrẹ.
Èmi náà ni.
Mo máa dúpẹ́ lọ́wọ́ yín. Mo ní halẹ̀ mọ́ Gbáyégbọ̀run ni ló bá bọ̀wọ̀ mọ́ mi lọ́wọ́. Àtijọ́ náà mo ti ń gbó kiri.
Ẹni tó Olódùmarè ò lè mú, Olódùmarè ò tí ì dá. Igi rẹ̀ tí ń fi ń kọ́sàn, tí fi ń ká yèrè, igi náà fẹ́ tó dá.
Ààrẹ.
Olóyè.
Orí mi rèé o. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Kò sí nǹkan kan tí ó ṣe yín mọ́. Ẹ gbọ́, kò sí nǹkan kan tí ó ṣe Ẹ máa lọ dúró dè mí yàrá kẹta.
yín o, ààrẹ. Lọ́wọ́ yín o.
Yàrá kẹta.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Èmi náà.
Alábàdé rẹ̀ wọ́ ọ̀gbọ́dọ̀ jẹ́ ní ìyá funfun ní lánàá kàkà kókó lọ tàbí délé ọ̀gbọ́dọ̀ jẹ́ káwọn lánàá sọ̀rọ̀. Gbogbo ẹni tí ń dẹrù dẹrù lẹ́nu kéèyàn àwọn rẹ̀ ni ó wọ̀.
Ọba Adégoróyè, lónìí ni kò ní dọ̀la. Afẹ́fẹ́ fẹ́lẹ́lẹ́ ní ìṣojú ọ̀run léjelèje, ìran ẹ̀fùfù lẹ̀lẹ̀ ní ìṣojú ọ̀run léjelèje. Adíáfọ̀ Ọ̀rúnmìlà nígbà tí gbogbo ẹlẹ́yẹ ń bá jà lọ́jọ́sí. Ọ̀rúnmìlà ní kékeré ẹlẹ́yẹ, àgbà ẹlẹ́yẹ, ẹ gòkè wá, ẹ wá sì mí, àjẹwọn ìjẹ́jẹ́ ọ̀bọ̀, àjẹkùn jẹ́jẹ́ àjẹkùnlé, ilẹ̀ ilé kí tẹ̀tẹ̀rẹ̀ kí má tẹ̀bẹ̀ o, bómi bá pa tẹ̀tẹ̀rẹ̀ kí mọ́jọ yọ̀bọ̀ onítọ̀ ògbé ṣe. Ǹjẹ́ mo déwé orí yọ̀bọ̀ lónìí? Mo yọ̀bọ̀ lọ́wọ́ oṣó. Ọba Adégoróyè o, Ọba Adégoróyè o, lónìí ló ráyé mọ́ o, Adégoróyè o.
Kékeré mumi gún ni wọ́n ró àgbà mumi ọgbọ́dọ̀ mú gọ̀dọ̀ ó dijọ́ kankan bá tó mú kan lẹ̀ kó tó rí ọba mú.
Ààrẹ, ààrẹ, ajá rẹ̀ sì wọlé tẹkùn. Ó ṣe tán tí ó fẹ́ jẹ̀wé nù.
Èmi.
Ààrẹ, lónìí ló ráyé mọ́.
Èmi gbogbo àbá tó bá ní dánú ilé rẹ̀ ìmọ̀ dá fún mi lónìí mo rí ọ.
Àhánpárá àsùnpárá òsùnsùn wọn kì í sun kó gbàgbé ọ̀rọ̀ àná. Ọkà kárábí tó finú gbọ́sẹ̀lẹ̀ àgbà òkété ayọ̀ òkìtì ṣe ewu. Ǹjẹ́ ọ̀bàrà ni kò sùn? Oṣù ẹ mọ́ kó mi níye tèmi lọ. Ọ̀bàrà ni kò sùn. Àjẹ́ ẹ mọ́ kó mi níye tèmi lọ. Bàbá yí ọmọ orí odó àfi ìdí rẹ̀ tì. Ààrẹ, fìdílélẹ̀. Sọtán ṣé gbogbo ohun tó ní náà rèé? Ààrẹ, àyámọ̀ kú ọ. Ta ní jọ́dẹ apẹ níwájú ọdẹ apààyàn? Ta ní jọ́ máa kú wárápá níbi ọmọ kú lọ́gbẹ́ ìṣeré oge? Èmi gbáyégbọ̀rún ọkùnrin ogun. Ààrẹ, ibi lọ kù sí lọ wà. Èmi agbáyégbọ̀rún ọkùnrin ogun, èèyàn tá ń pè lọ́rùn tí ò jẹ́ Jagunlabi ń faṣọ funfun ránṣẹ́ sí wọn ó láfọ̀ náà. Kí ni jẹ́?
Iná ti jó ọ.
Ẹ fúnra méjì.
Ó yájú sí ńlá yàwó lábọ̀gún lábọ̀gún fòsàkí ìbá sí ilé ìṣòwò ìyàwó kó kólójó ló gbọ́ kólójó. Alágbà àlàgbà àlàgbà díwọ́ fún àìlà púpọ̀ má lè kan lé àìlà púpọ̀ má lè kan lé díwọ́ fún àìlànà gàràgà ká má lè kan jà àìlànà gàràgà ká má lè kan jà díwọ́ bá gbàwòrán lè gẹ̀gẹ̀ ká má fọwọ́ ẹ̀ tibì kan. Ó kọ́kọ́ mú wọn nú. Ìwọ ẹ̀wẹ̀ ò ní ìrújá lọ sínú pósí rẹ kó lọ rẹ kú sí.
Ẹ mọ́ ká mi kún ẹ̀ka ìdílé kún bí oko. Ẹ mọ́ ká mi kún ẹ̀ka kẹ́hìnkú.
Ìwọ ò lè bọ́nú eléyìí, mi mo wí bẹ́ẹ̀ fún ọ, ò lè bọ́nú eléyìí. Àníkíṣẹ́gi ó ti kan pósí ara rẹ̀ lẹ̀ lọ́nà pósí rẹ̀ náà ibẹ̀ náà ló kù sí.
Ẹ mọ́ ká mi kún ẹ̀ka ìdílé kún bí oko.
Lọ́bẹ̀.
Ẹ mọ́ ká mi kún ẹ̀ka nǹkan wo.
Tàṣútàṣú bìnàbìnà ní sàfọ̀nyè ọ̀run làálàá ẹ̀rí kí wọ́rọ́kọ́ tí ń dáná rú ẹ̀rí àròkàrò tí ìjọba ẹnu ẹ̀rí àlùsí ọbẹ̀ tí yọjá ẹni burúkú tí ń da gbogbo òlú láàmú rèé o. Ó fẹ́ pọba kó gbẹ̀mí ìjòyè kó wá máa dáyé ṣe tiẹ̀ tán. Ó ti ta fún ọ wàyí tí ọba wáyé ọ̀tún yàn, bàbá wáyé ọ̀tún yàn.
Ààrẹ Agadagudu, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun wọ́n ròyìn fún mi, wọ́n ní kí wọ́n ròyìn ẹni kò tó kábà bẹ́ẹ̀. Mo ti mọ̀ ọ́ látànà kó tó dùn nínú ẹ bóòlù tí wàá ṣe.
Bàbá, ọ̀rọ̀ ibi tó rò pé òun wúwo sí àsọfúyẹ́ àṣekò tó nǹkan kan bẹ́ẹ̀. Nígbà tí mo wòkè rẹ̀, mo wo agbede méjì rẹ̀, mo wo lọ́wọ́ ìsàlẹ̀, mo fún lẹ́fàáṣẹ̀ ẹsẹ̀ rẹ̀ tán lẹ̀. Ìgbà tí ó yìí dàgìrì wọlẹ̀, mo tẹ̀lé jìkà, ibẹ̀ ló bá lọ. Àgbáyé gbọ̀run, ó ti darọ̀ ọ̀run.
Ìtọ́ sọ wípé ó ti kọjá sọ́dọ̀ bàbá wa lọ.
Ó ti padà bí ó ti wá, bàbá.
Lè tó wá sí ọmọ kò ṣe ìlú ìlú èmi nìkan kò ṣe lóore. Tó ọba mọ tí agbáyé gbọ́rọ̀ ti fojú wa rí láti bí oṣù mélòó kan sẹ́yìn, ọmọ yìí pé inú ìlú yìí ti gbóná fẹlifẹli. Níwọ̀n ìgbà tí wọ́n wá da omi tútù sínú ìlú yìí, tí ìlú ìwà dẹ̀rọ̀ pẹ̀sẹ̀, orí oyè kan bẹ tá a fi ń lọ àwọn ọ̀rọ̀ bàbá rẹ̀ tẹ́lẹ̀, oyè Ajírọ́ba. Ààrẹ, lórúkọ èmi àti àwọn olóyè, mo fi ń dán lójú pé ìwọ láfi jẹ Ajírọ́ba tìlú yìí. Ìkànnù ìkejì, ọmọ yìí pé níbi ìpinnu bí ojú odò tí ẹ bá bí ibi ilẹ̀ bàbá wa parí sí, ọmọ pé oko tó kù ń bẹ̀ oko kòkó ni. Odidi sáré kan ní pé wọ́n yọ fún ọ, gbogbo èrè oko tó bá rí bẹ̀ ìwọ ló ní. Ọmọ ọkọ dàbí nǹkan tí ìwọ náà fi mọ rántí pé ó ṣèlú ìlóore. Mo dúpẹ́, o ṣeun, mo dúpẹ́ o.
Ẹnìkan ò lólé ayé gbò. Tó bá jẹ́ pàgbáyé gbọ̀run mọ̀ pé ẹnìkan ò lólé ayé gbò ni, kò ní wúrú wà tó wù. Torí ìgbà tí mo rí i pé ó ti bà nǹkan jẹ́ jìnnà, inú bèmí náà sódì, inú bèmí náà sódì, ṣùgbọ́n kò rántí ni bẹ́ẹ̀ sí ayé ní gbé, àìsí ayé ní gbé. Bá a bá ṣe tán bẹ ní dènà àrùn ajá sùn àti tí ajá idé yín àgbòsùn àti ọ̀rọ̀ tí ọ̀rọ̀ ajá ò ní rí ọ̀rọ̀ ká lọ lé ká lọ rè wá gbò ká wá fi pé eégún lé bàbá ẹni lórí fáforí ló bù fún wa. Àwọn méjèèjì ń tìkọ̀lé ọ̀run bọ̀ wáyé. Ìwà nìkan ló ṣòro, ìwà nìkan ló ṣòro. Orí ò ní burú títí tó ìdálẹ̀ ẹ̀fẹ̀, ìwà nìkan ló ṣòro. Òun ọ̀rántí ni.
Ìwà nìkan ló ṣòro.
Ìgbà tí ó fi èdè nu kọ́, kí ló fẹ́ ṣe? Bó wẹ̀dọ̀ títí tó bójú wẹ̀yìn, bó bá ṣọ́ra wà bolúwẹ̀rí. Ṣọ́ra kó má bàa tẹ́.
Asáré ikú o, àbọ̀sápò idà.
Àbọ̀sápò idà.
Ẹ̀ṣẹ̀ ní lóore tán ẹni àmọ́ Ṣe ni